Gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin onílàákàyè àtẹ̀yin ọ̀jọ̀gbọ́n káàkiri ayé. Ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ayé gbọgbọ́n, ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ rí àwọn ẹ̀dá kan bẹ tó jẹ́ pé wọ́n máa paramọ́nú ayé, àwọn ìṣẹ̀lẹ́nu worowóró. Bọ́lá ọ̀dọ̀ pásítọ̀ kan yóò wí, bọ́lá ọ̀dọ̀ àfáà kan yóò pariwo, bọ́lá ọ̀dọ̀ oníṣègùn kan yóò pariwo. Láàárín ọjà ni ó ti máa lé àwọn kan sì ń bẹ, wọ́n dákẹ́ ní bí omi odò. Wọ́n rọra máa wò ọ́ báyìí. Wọ́n wo bí ìyà ó jẹ lára rẹ̀. Ah! Ayé ò ní fọ́ lọ́rán fìyà jẹ wá o. A ní jìyà ìmọ̀dí o. Ayé ò ní dínà mọ́ wa. Ọlọ́run má kọjú ìjà dà wá. Ṣé rí pẹ̀fúmù yìí? Ẹ ìràwọ̀ kìíní kan ni mí, ìràwọ̀ kìíní kan ni mí. Mo bá lo nǹkan kì í ṣiṣẹ́, mo bá lo nǹkan kì í ṣiṣẹ́. Rárá. Pàfúmù yìí ó wúlò fún gbogbo ẹni tí ń ta ọjà àtẹni tí kì í ta ọjà àtòṣìṣẹ́ ọ́fíìsì, ó wúlò fún yín. Sọ wá rẹ́ni tí ń ta ọjà, tá a bá parí ẹ̀ tán, ó wá odidi ọwọ́ búrúmù. Ẹ máa wá bù sínú búrúmù yìí. Ẹ máa fi gbọn gbogbo ṣọ́ọ̀bù yín. Yé, àì fi gbálẹ̀ o. Àì fi ọwọ́ yẹn gbálẹ̀, ẹ rà á ní tuntun ni. Ọmọ ìyá mi, ọwọ́ aburú ò ní bà lé ọjà rẹ. Èmi kọ́ ni ń wí ó dìgbà yẹn. Kódà àwọn àgbàlagbà tún ṣe kalẹ̀, wọ́n máa fi gbọ́n lé. Bẹ́ẹ̀ ni ìtàkùn kítàkùn burúkú ọwọ́ òkùnkùn kan ò ní lè wọlé rẹ̀. Wọ́n fi gbọn aṣọ, wọ́n máa fi gbọn ọjà báyìí. Kódà àwọn bàbá wa tún máa ṣe sínú ìrùkẹ̀rẹ̀, ìrùkẹ̀rẹ̀, ìrùkẹ̀rẹ̀ tá a wà lò tẹ̀sìn ni, ìrùkẹ̀rẹ̀ ẹṣin. Èèyàn máa fi wọ́n, wọ́n máa fi ju ọjà. Ayé ò lò ìrùkẹ̀rẹ̀ bẹ́ẹ̀ mọ́. Àwọn lọ́balọ́ba oníjòyè ní ń lò ìrùkẹ̀rẹ̀. Àmọ́ tó bá ra ìgbálẹ̀, ọ̀rọ̀ rẹ̀ máa ta sí, ó sì máa gbọn ọjà rẹ̀. Ìwọ tó bá fẹ́, kàn sí Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Èmi ní ń pera mi bẹ́ẹ̀ o, torí ọmọ ọ̀dọ̀ àgbà pọ̀ o. Nígbà tí ẹ sọ pé wọn ò lá o. Ìyá agbe, ìyá àlùkò, ìkódẹ, ewé oríjì, òwèrè jẹ́ńjẹ, ewé ọlà, odidi orí ìnàkí, orí ìnàkí ni mo pè é o, tó pé, orí ọ̀ká tó pé, orí olóńgbò tí irun rẹ̀ wà níbẹ̀ tó pé, ìlẹ̀kẹ̀ tún, ìlẹ̀kẹ̀ fà, ewé rẹ́ àtàwọn nǹkan rẹ̀ tó kù. Tá a bá parí ẹ̀ tán, èèyàn máa lò ó. Ó dúpẹ́ o, ó dúpẹ́ o. Í máa fariwá ni, í máa fariwá ni. Ẹni tí bá ń ṣe ọ́fíìsì yóò máa ta sí orí, wọ́n máa fi pa gbogbo ara lọlẹ̀ àti ọwọ́ rẹ̀ báyìí. Àà, wọ́n máa gba tiẹ̀ ni. O ò porí ẹnìkan láì dá, ọ sáré ara rẹ ni. Ọ sáfìsì ara rẹ, o ò porí èèyàn láì dá, wọ́n máa rí tiẹ̀ ṣe. Òbí tó fẹ́ jẹun ọmọ yóò tọ́jú ọmọ o. Àwọn ọmọ yín ń bọ̀ wálé ọdún, ẹ tọ́jú wọn. Ibi ọ̀rọ̀ wọn bá kù sí ni ẹ bá mójútó. Ọ̀rọ̀ ògùn owó kọ́ o, ẹ mójútó àwọn ọmọ yín. Ogun ẹnu ní ja ẹlòmíì, ọ̀rọ̀ kìlọ̀ lẹ́lòmíì nídìí. Ẹ wonú àkọsẹ̀jayé rẹ̀ lọ, kí ni ń dààmú rẹ̀? Ẹnu ní ń da ẹlòmíì láàmú, àìfarabalẹ̀ ní ń da ẹlòmíì láàmú, ìgbéraga ní ń da ẹlòmíì láàmú. Ẹ ṣàkíyèsí wọn, ẹ gbọ́rọ̀ wọn rò. Ewé kan bí àwọn bàbá wa ń pè ní ewé mútèmúrò. Ewé wo ní jẹ́ ewé mútèmírò? Ewúro ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run wá mú tiwa rò sí dáadáa o. Ọ̀yá mú nọ́mbà yẹn mọ́dọ̀ +2348032983298. Bí a ṣe ń fi nǹkan sílẹ̀ tẹ́lẹ̀, àyípadà ti bá a, torí pé a rí ọwọ́ àwọn èèyàn kan. Kì í ṣe ohun tá a lè máa sọ lórí afẹ́fẹ́. Bí a ti ń fi nǹkan sílẹ̀ tẹ́lẹ̀, àyípadà ti bá a. Kò sì jẹ́ nù. Ohun tá a kà kalẹ̀ yìí, ìwọ tó bá fẹ́, ìwọ bẹ̀ wá, á bọ̀ sí. Mọ́tò lọ́ fẹ́ fi gbé ni, ìwọ ló sanwó mọ́tò.
Tó mọ́tò kọ́ DHL ló fẹ́ fi gbé, ìwọ ló sanwó DHL. Ó sì jẹ́ nù. Ibo ni mò ń gbé? Ìkòròdú ni mò ń gbé o. A bá ti bọ́lẹ̀ ní Ìkòròdú garage, wọ mọ́tò tí ń lọ báyìí kù. A bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Kó tó wá pé aago mi. Ìtọ́jú ara lánàá ewé àtegbò. O ti wọlé ọkọ tipẹ́ ni. Wọ́n ń dúnkokò mọ́ lẹ́nu iṣẹ́ rẹ ni, ọjà rẹ ò lọ déédéé ni. Tó bá ṣe yìí, kò bọ́ sí, bọ́ sí tọ̀ún, kò bọ́ sí. Béèrè lọ́wọ́ orí. Béèrè lọ́wọ́ orí. Orí wo ò ní takò wá o. Orí lẹ́lòmíì ṣe tó kó bá o. Ọ̀rọ̀ lẹ́lòmíì sọ tó kó bá o. Ìwà lẹ́lòmíì ọmọ wù, ẹ̀já kíyèsára. Ẹ̀já kíyèsára o. Ẹ̀já kíyèsára. Mo nọ́mbà yìí mọ́dọ̀ +2348032983298, +2348032983298. Gbàkan sí +2348133155111. Nọ́mbà Nàìjíríà mi tí mo fi lẹ̀ yìí, àwọn ni mo fi lẹ̀ ní WhatsApp mi láti máa bá mi sọ̀rọ̀. Ẹ má sábà lo nọ́mbà orílẹ̀-èdè Benin máa bá mi chat lórí WhatsApp o. Mi ń sábà tètè wo bẹ́ẹ̀ o. Ẹ̀yin fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin, bóyá ẹ lè fẹ́ pè mí direct. Ẹ lè máa pe nọ́mbà Benin mi kọ́ má ti wọlé ńgbà mo ti kọjá sí Nàìjíríà, wọ́n ti fi nọ́mbà méjì kún nọ́mbà orílẹ̀-èdè Benin. Ìgbà tí n bá ṣẹ̀ wọlé sọ́hùn, tí wọ́n bá mi ṣiṣẹ́ lórí ẹ̀, so yóò tún máa ṣiṣẹ́ padà tàbá tún ti padà sí Nàìjíríà padà. Ó yá, mú nọ́mbà orílẹ̀-èdè Benin mi, ẹ mú ọ̀dọ̀ +23 +2290154651928, +2290154651928. Tí wàá lọ lọ́hùn ó ṣe, má sì tọ́ta wa. Bí tó wà yìí bá dọ́wọ́ rẹ̀, má dé mọ́lé, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ire o, ire kàbìtì.